Ṣé lóòótọ́ ni pé tí èèyàn bá mu Zemzem ní ọ̀sán àwẹ̀, torí pé ara àwọn Lárúbáwá kan tí wọ́n mú ńgbà tí wọ́n ń tàwáàfù lọ́wọ́, tí wọ́n ń sá Safa àti Marwa lọ́wọ́, wípé à kò bàwẹ̀ jẹ́? Fídíò yìí, àfàwà Sauti Ìlọrin, kí Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, ni wọ́n send sí mi ní àná. Wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí látara pé wọ́n ráwọn ẹlẹ́bọ tí wọ́n máa ń bú Ọlọ́run, tí wọ́n máa ń bú Ànábì, tí wọ́n ń gbé fídíò yẹn tí wọ́n fi ń tàbùkù Islam pé ṣe rí pé scam làwẹ̀ ń sìn. Wọ́n lè mu Zemzem lọ́sàn-án àwẹ̀, ṣùgbọ́n wọ́n lè mú mi míì ní ọ̀sán àwẹ̀. Tọ́yìí, ẹni tó post fídíò yẹn, mo lọ page ẹ̀, mo lọ wo àníyàn ẹni yẹn, ṣé mùsùlùmí ni? Mo pé mùsùlùmí ni. Ṣó fi fídíò yẹn tàbùkù Islam? Mo rí pé kò mọ̀ wípé àbùkù ní fídíò yẹn jẹ́ fún Islam. Òun gangan lẹ́mìí ara ẹ̀ kò gbèrò àbùkù fún Islam, ó kàn gbèrò pé kóun ṣe content ni. Ṣùgbọ́n fídíò yẹn ti padà fẹ́ di àbùkù fún Islam. Tí bọ́dà náà bá rí fídíò yìí, kí wọ́n mú lò. Kó ń ṣe gbogbo nǹkan tá a bá rí náà la máa máa fídíò, la máa gbé social media. Ṣe understand? Ẹ lè wọ DM àwọn afá kan, kẹ́ question wọn, kẹ́ bèrè lọ́wọ́ wọn. Ṣe understand? Because àwọn ẹlòmíì wọ́n ń bẹ nínú àwọn tí ààrẹ ń bẹ lọ́kàn wọn náà, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n máa lo ọ̀rọ̀ yẹn, tí wọ́n máa gbé kiri ẹṣẹ́ ṣe bá sọ fún yín, ó dẹ̀ ní àlàyé nínú. Alákọ̀ọ́kọ́, kéèyàn mu Zemzem, aṣọ́ríbù min Zemzem mustahab wàlẹ́sà wàjibà. Kéèyàn mu nu Zemzem tẹ́ bá ń ṣe umra, tẹ́ wá débi Safa àti Marwa, àbí nígbà tẹ́ parí tawaf méje yẹn tán, tẹ́ ń lọ Safa àti Marwa, tẹ́ bá lọ sá Safa àti Marwa, kẹ́ ẹ mu Zemzem, mustahab ni, afẹ́ kẹ́ ẹ mú ni. Kò ń ṣe pé tẹ́ ẹ bá mú àní gba umra yín àbí hajj yín. Ṣé wàá ráwọn tí wọ́n mu Zemzem yẹn lọ́sàn-án àwẹ̀, ṣó ti yín? Kò sọ pé àbí tẹ́rí bá rí white tó ń ṣe nǹkan tó jẹ́ Lárúbáwá ni, àbí ó jẹ́ ó ṣàjẹ́ white, ó wá ń ṣe nǹkan, ó sọ fún yín pé nǹkan tó ń ṣe yẹn right. Ọ̀dọ̀ wọn kọ́ la ti ń mú ẹ̀sìn, Ànábì ló mú ẹ̀sìn wá. Àwọn tí wọ́n á mú omi yẹn, ó ṣeé ṣe kó já sí pé arìnrìn àjò ni wọ́n. Àyè gba èèyàn tó bá rìnrìn àjò wá ṣe umra lọ́nà tó jìn kó já àwẹ̀, kó má gba àwẹ̀ tó bá máa tó já sí pé àwẹ̀ yẹn máa kó ìnira bá. Àfàyè lẹ̀ fún ẹni tó bá ṣèrìn àjò wá tó wá ṣe umra, bí ó ń bọ̀ láti ìlú kan ni, ó wá gbé ìráàmù direct, ó ń bọ̀ ní haram láti wá ṣe umra, irú ẹni yẹn lè máa gbà. Ó lè jẹ́ nínú àwọn tẹ́rí tí wọ́n mu Zemzem yẹn, àwọn ẹni yẹn arìnrìn àjò tó dẹ̀ ti rẹ̀ ẹ́, ó wà ń bẹ, àbí kó jágbàlagbà ń bẹ nú wọn tọ́lọ́run yọ kalẹ̀ nínú àwọn tó lè gbàwẹ̀, àbẹ́ni tó síkì ń bẹ nú wọn nínú àwọn tí wọ́n lè gbàwẹ̀, àbẹ́ni tí ó lóyún tóyún yẹn ń disturb ẹ̀ tí ó lè jẹ́ ó ráwẹ̀, bẹ́ni tí ó ń fún ọmọ lọ́mú tí kinní yẹn affect ẹ̀, tó pé tó bá gbàwẹ̀ yóò affect ẹ̀. So wọ́n àwọn ẹni yìí, gbogbo ẹ̀dẹ̀ èèyàn tó dẹ̀ wá ń bẹ̀ yẹn tí wọ́n sá Safa àti Marwa, wọ́n kọjá thousand, 20,000. So ẹ̀ wá lè sọ pé náà 20,000 gbogbo wọn máa wà healthy. Ṣe understand? So ẹ lè sọ pé gbogbo wọn máa healthy. Àwọn tí wọ́n mú yẹn, wọ́n mú láníyàn wípé kò já àwẹ̀ àwọn o, àníyàn wípé bóyá ó rẹ̀ wọ́n, wọn ò gbàwẹ̀ ni àwọn tí wọ́n mú Zemzem yẹn. Ṣe ti understand? Ìgbà míì wà tí a bá post nǹkan social media, àwọn ẹlòmíì ò ní làákàyè, wọn ní tètè process ẹ̀. Àlàyé yẹn ò jù bẹ́ẹ̀ lọ, ó sì jẹ́ pé òye bọ́dà wa. So ẹ ṣeun, ẹ ṣeun tí ẹ béèrè béèrè yẹn bọ̀. Kó ṣe gbogbo nǹkan náà tẹ́ bá ti rí lẹ́kọ̀ọ́ máa post sí social media for the sake of your religion, káwọn èèyàn má tara nǹkan yẹn ṣe orí burúkú. Salamu alaykum.